Ọ̀pọ̀lọpọ̀ wa la kó sínú ọ̀rọ̀ onídàndé yìí tá ń jẹ́ mùsùlùmí. Ibi tó dàrú mọ́ wa lọ́wọ́ dé, idán àti kàrámà, ibi tó dàrú mọ́ wa lọ́wọ́ dé, tá bá rẹ́ nìkan tí ń tako idán nínú àfóhùnwà sí lásìkò yìí, á ní ó fẹ́ bá sí àwọn àgbàlagbà jẹ́. Wọ́n máa lọ papọ̀ mọ́ àwọn àgbàlagbà. Só ní dán làwọn àgbàlagbà wa ní. Tá bá bá dán nínú ẹrù wọn, á tọrọ àforíjì fún wọn ní àgbọ̀rọ̀ fi ṣe fáàrí. Idán ti dàpọ̀ mọ́ nákàlí. Kí náà ń pè ní nákàlí? Òun náà ní kí wọ́n ṣe nákìlù àdúà tó wà ní alkitabu wa sunna, àdúà tá nàbì ṣerú ẹ̀rì. Lápèjúwe, sábẹ́ ànábì kan ó jòkó sí mọ́sálásí. Ànábì wọ́n ń fura sí pé eléyìí máa jòkó mọ́sálásí púpọ̀. Kí ní ṣe ọ́tọ̀ fi wá takú sí mọ́sálásí yàn? Ó ní gbèsè ni, gbèsè mo jẹ, lójú títí bá dé ní ìlérin bó ti wù mí mọ́. Ànábì ní jẹ́ fún ọládùá kan, tó bá ti ń ṣe, Ọlọ́run ó sì yọ kónú gbèsè náà, yóò bọ̀ ọ̀sán. Bá nẹ́bì ti fún ládùá, àwọn ìpé àdúà yẹn fún náà ń pè ní nákàlí. Ànákìlù, kéèyàn gbé nǹkan láti ibi tó lẹ́rìí, kéèyàn gbé fẹ́lòmíì, tó ń pè nákìlù nù. Tàbá sì wọnú language lásán, transportation or movement from one place to another náà ń pè ní ànákìlù. Bọ́ọ̀sì yóò ṣe kíni lágo 2, yóò ṣe nákìlù, yóò gbéra, ìgbéra náà ń pè bẹ́ẹ̀. Tó bá ti wá di ọ̀rọ̀ text, ọ̀rọ̀ nusus, yóò mọ̀ wá di pé jẹ́ mú fún ọ níbi tí mo ti rí reference ẹ̀, ọ̀nà kọ́lá rẹ̀ láti ibìkan fún sí ẹlòmíì. Ànábì wá pàdúwà yẹn fún ní wọ́n ń ṣe àdúwà náà, Ọlọ́run sì yọ́kù onú gbèsè. Ń tẹ́ ń pè nákàlí nìyẹn. Àbí kó tẹ̀ wá jẹ́ pé àárí ẹ̀rí fún tó ń ṣe ìyẹn nínú pé ànábì ṣe rí, ààrí nínú Kùránì pé ìkan àwọn ànábì Ọlọ́run náà ṣe rí, àmọ́gbàtà wo túmọ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ dáa. Bí ìgbà tẹ́yàn fi Yorùbá ṣàdúrà pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run gbé mi ga, mọ́yẹ̀yẹ́ mi, wá fi Lárúbáwá kọ́ kalẹ̀. Kìí ṣe bá ànábì ti ṣe gẹ́gẹ́ o, kìí ṣe bí àwọn ànábì Ọlọ́run ti ṣe nínú Kùránì gẹ́gẹ́ o, àmọ́ àrí pé túmọ̀ rẹ̀ ṣe kí ni ó dá, ìhun náà lè jẹ́ nákàlí. Àdúrà tí bàbá mi máa ń ṣe ní ọba mi ló kọ kútùbà ìkàlẹ̀, ó dà wọ́n gbà lọ́dọ̀ àwọn ṣéwù wọn. Àwọn tí nákàlí bá ti ń láwọn ọkọ̀ kan nú, tádùá bá ti ń láwọn ọkọ̀ kan nú, tí ń dídán. Ọlọ́run ní ud'u Allaha aw ud'u Rahmana ayyamma tad'u falahul asma'ul husna.
ادعوا الله أو ادعوا الرحمن.
Ọlọ́run ní tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí pẹ̀lú orúkọ mi tí ń jẹ́ Allahu.
الرحمن.
Àbí kẹ́ ẹ pè mí pẹ̀lú orúkọ mi tí ń jẹ́ Ar-Rahmanu.
أيما تدعوا فله الأسماء الحسنى.
Ọlọ́run lẹ́yìn tẹ́ bá pè nínú Allahu, èyí tẹ́ bá pè nínú Ar-Rahmanu, èyí tẹ́ bá pè nínú Ar-Rahimu, àwọn kọlọ́run ta mọ̀ ní tí ń jẹ́ 99 tó gbajúmọ̀ ní àtẹ́yí tó tún jù bẹ́ẹ̀ lọ ta rí nínú Àdísà náà Muhammad. Ọlọ́run ní gbogbo èyí tẹ́ bá fi pè mí ń bẹ̀, èmi náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Asmaul Husna, àwọn kan tó fáyìn, èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa wo bí tí ń lọ. Al-Asmaul Al-Husna, àwọn kan tó rẹwà. Tẹ́ bá ń bá àwọn ọkọ̀ kan pàdé nínú àdúrà tí ọjọ́gún lọ́dọ̀ bàbá rẹ, àbí lọ́dọ̀ àfá rẹ, àbí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ, àbí tọ́ ọlọ́gbà ń bì kan, tí wọ́n náà ti pàdé àwọn ọkọ̀ kan bẹ̀ tí ó dùn lẹ́nu dípò tí ó dùn létí, ọmọ ìyá mi ṣe kí ni gbé kalẹ̀. Ó kọ́ Ọlọ́run dùn létí. Ṣé Allahu dùn àbí ó dùn? Ar-Rahmanu dùn àbí ó dùn? Ar-Rahimu dùn àbí ó dùn? Ó dáa, jákíjàkà jíìlù tọ́kíjàkà bẹ́ìbù tó dùn létí. Fala bistu samu uka ayẹmúláwù mẹ́ta tàbí uka kúlí yamsal kamalu liyahu yahama aṣù lọ́wọ́ tó dùn létí. Iṣẹ́ ìlú tó dùn létí. Tó bá ti ń bá pàdé, o lè ṣàlàyé ẹ̀, ẹ̀rí ẹ̀ ó jìnà kó tó lè ṣàlàyé ẹ̀ fáyé láti dààmú jù. Ọlọ́run ní nínú Al-Qur'ani náà ni ó ní wádàrú alladhina yulhiduna fi asma'ihi. Àwọn tó ń porúkọ Ọlọ́run, ẹ súnmọ́ wọn. Tẹbá rẹ̀ nìkan tí ń pòókọ míì tí èsè tọlọ́run, ẹ jìnà sí wọn.
ولله الأسماء الحسنى.
Àwọn ọkọ̀ tó dùn pè lẹ́nu, tó dùn gbọ́ létí, èmi mo ní.
فادعوه بها.
Òun ni ẹ fi pè mí, àwọn ọkọ̀ tó dùn yẹn ni ẹ fi pè mí. Bọ́lọ́ tí Ìsáyà Rahimu dé.
Ibo lọ tí Ìsáyá Gàfárù dé? Ibo lọ tí Ìsáyá Fàtáhù dé? Ibo lọ tí Ìsáyá Àlímù dé? Ọlọ́run ní àwọn ọkọ̀ tó dùn yẹn ni ẹ fi pè mí. Ẹ̀hẹ́n.
وذروا الذين يلحدون في أسمائه.
Àwọn tó máa ń sọ fún yín pé àwọn ọkọ̀ yẹn à yíò gbajúmọ̀, àwọn ọkọ̀ kan tó ń bẹ́ nulé, ọkọ̀ nulé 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 ni. Ọkọ̀ oní ń bẹ́ nulé tọ́lọ́run gbé pamọ́ sínú ilé? Ó kọ tọ́lọ́run gbé pamọ́ sínú ilé tí ò fi mọ̀yàn tó pọ̀, àwọn ànábì rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ ló fi mọ̀. Tàwálà àwọn olólùfẹ́ òun tá a dá mọ̀. Mo lè pèrè àmì olólùfẹ́ Ọlọ́run ní sìkìtì máa bẹ́sù jẹun, kí n máa bẹ́sù múlẹ̀, ní sì máa sáyé tí gbogbo yóò máa like. Ẹ mọ̀ ẹn tó dá wa lójú pé ni Ọlọ́run ni, òun náà làwọn ànábì Ọlọ́run. Èyí tó wá dá wa lójú papín, òun làná Muhammad. Lóòótọ́ Ọlọ́run lóun láwọn kọ̀ọ̀kan tóun fi mọ àwọn ẹrú rẹ̀ kan. Táwa láwọn ẹrú ẹ̀ ọ̀hún? Nígbà tí ó ti rújú yẹn, tẹ́rù Ọlọ́run ti rújú láàrin wa yìí. Èmi ò ní kò sí wòlíì, kò sí wá ní sí wòlíì. Bí ò bá sí wòlíì, tó bá sáwọn tọ́lọ́run ti jú máyé la, ayé ti ní problem jù báyìí lọ. Àmọ́ wo dá wọn mọ̀. Oníkálukú lè pera ẹ̀ fún wa ní wòlíì, àmọ́ tó ń ṣe ń kọ̀rọ̀. Ọlọ́run dẹ́nìkan kó mọ́ kù síbì kan. Gbogbo ẹni tí máa ń sọ pé ẹ òun mo kọ Ọlọ́run kan, mọ̀ ń sọ pé ó ṣeun. Gbogbo kọ Ọlọ́run tó bá mọ̀, èmi náà mọ̀ Aláwù, ó sì dá mi lójú. Mo mọ̀ Arahmanu, ó sì dá mi lójú. Tí bá ti ń di pé ọ̀n ké àsídàrin kan wá ní yá kíní kan yá ìlú tá lóhun ìmọ̀ o, ìmọ̀ o, ẹ̀mí mi ò ní balẹ̀ mọ́ lórí àdúrà wọn. Gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, kò yẹ Kẹ́mì rẹ̀ balẹ̀ mọ́ lórí àdúrà wọn tó rọ̀ ti ń pe àwọn ọkọ̀ tó lè ṣàlàyé ẹ̀. Àdúrà yẹn ti di idán mọ́ lọ́wọ́. Nínú tó gbajúmọ̀ láyé tájọ bí gbogbo wa sínú ẹ̀, òun ni àṣírí Súratul Káfì. Ṣébẹ̀ ní àyíwẹ̀kọ́? Wọ́n ń pe àwọn ọkọ̀ kan ní Asma'u Ashabil Kahf, ó kọ àwọn Ashabul Káfì. Àwa mọ̀ á bá ẹ̀yin náà sì mọ̀ ẹ̀kàn ara dákẹ́ ni sẹ́ni tí ó mọ̀ yà ẹ̀ àfẹ́ tí wọ́n bá bí sílẹ̀ yìí. So ẹ bá ń sa káfì lọ, wọ́n tún ayá dáàrin kan wà ní kẹ́ pé orúkọ àwọn Ashabul Kahfi yẹn, Yẹ̀mùlíkà míkísìlì àwọn tí ń bá mi wí. Ọlọ́run járe yín pẹ́. Ajá wọn ní kìtìmírù, ọtún wá sàyíhùn lọ́tọ̀. Só yẹ kí èèyàn máa pé ó pè èèyàn? Ẹni Ọlọ́run ni wọ́n, só yẹ kí èèyàn máa pé ó pè èèyàn? Ọtún wá pókó èèyàn débi wọ́n tún pókó ajá. Ó yẹ kí kìnnìkan sọ sí èèyàn lérí pé no, ọ ti ń kọjá àlà. Ọlọ́run ló ní á pè, wọn ò ní á pè èèyàn. Àtúnwá bá dé pé àtúnwá ń pe ajá kìtìmírù. A sì bá research dé level kan, padà rí pé kìtìmírù kọ́ gan lajá wọn jẹ́, kìmùtẹ́ìrò ni, kìmùtẹ́ìrò. Ìpèkúpè látún pè nù, torí wọ́n èso kọ tòsí àwọn kọ ilẹ̀ Rome ni. Maximilianos, Mikisi lina táwọn wíwọ̀n Maximilianos ni. Gbogbo náà kàlítà sì bá pàdé Mikisi lina la bá mẹ́ àyẹ̀kọ́ lọ́dọ̀ àwọn tó sì nílùú wọn ní Maximilianos ní jẹ́. Ọwá ń pe ókò èèyàn, ọsìn Kùránì lọ sì sàdébẹ̀ o. Ọba ta Kùránì tó sẹ̀ tó wá sa orúkọ Ashabul Kahfi. Ṣé ọtí pé ọtí ṣẹbọ àbọ̀ ọtí ṣẹbọ?
وذروا الذين يلحدون في أسمائه.
Ọlọ́run ní ẹni tí ò bá ti pó kọlọ́run mọ́, ẹ jìnnà sí, ẹ fílẹ̀, ẹ kìlọ̀ fún. Tó bá lóun ò gbà, ẹ fílẹ̀. Nínú tó kọ́mọ̀ tẹ́fì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣàdúrà ń gbà mí, idán ní ń pè, kìí sókọ Ọlọ́run. Òun ni pé ẹ̀pẹ́ yẹn máa ń ṣàdúrà yìí lórí. Ẹni tó bá bí sílẹ̀ yìí dáadáa tó sì mọ́ báwọn àfáà ti ṣe ayé wọn, àìmọye tó ti sa dákàlì pé òun fẹ́ nímọ̀, ó padà sí kíni, ó padà yí lórí. Wọ́n nílé àmù tó lò ló yí ní ẹ̀sìn ṣe ìpàpẹ́ àṣí ńlọrin. Ṣe mọ̀ bẹ́ẹ̀ àbẹ́ mọ̀ bẹ́ẹ̀? Àmọye àfáà tó ti yí lérí náà. Ń ta bá sì wọn tí wọ́n láwọn ń sà tán lò yìí, Lárúbáwá náà wọ́n fi kíni náà fi kọ́. Kódà àyà Kùránì mẹ́mẹ́, àmọ́ nǹkan míì tó ń bẹ́mẹ̀ tó yàtọ̀ sí àyà Kùránì, tó pé Kùránì ò lè yíyàn lórí láíláí. O lè máa fi Kùránì gẹ́gẹ́ pé Ọlọ́run ó yí lórí, o lè máa fi ó kọ Ọlọ́run pé Ọlọ́run ó yí lórí. Ń túmọ̀ pé ó kọ àwọn nǹkan bú ti wà níbẹ̀ tí wọ́n dé tántọ̀ ní tó fi gbà wọn lálejò. Ìmí ń bẹ bẹ́yẹn bá pè wọ́n bá ní ó yẹ kọ́ ní tùràrí tó fi ṣe kíni tọ́ mọ̀ fín, tọ́ bá ti gbóòórùn tùràrí wọn ò ní nà wọ́n mọ́, wọ́n mọ̀ kó tùràrí jẹ. Àmọ́ ò ní tùràrí rẹ̀, ó ní ìgbẹ́ tán máa ń jẹ́ ò láwọn kan ọ́ débà àwọn orí kan bá dé wọ́n kò fọ́tí bò níbẹ̀.
وذروا الذين يلحدون في أسمائه.
Ń bẹ́nu àdúrà téèyàn ń ṣe táàrò sì padà máa ró.
Wọ́n á sọ pé ọ̀ṣẹ́ òtúbà rẹ̀ ni, ó so igi rẹ̀ ni. Ẹ dákun, ẹ̀yẹn gbọ́dọ̀ mọ́ sàdúà kára tún máa ròyìn. Kí là ń torí ẹ sàdúà? Ẹbí kára mọ́ ni wá ni. Tádùà tó bá ń sàbá ti wá fa sábà bí ìrora mọ̀pọ́lọ̀nkọ́lọ̀ ń ṣe kíni, ọlọ́nkọ́lọ̀ ń pè mọ́. Kódà àwọn àdúrà kan bẹ tó sì ló kọ dáadáa láàrin wa, wọ́n ní tó bá ti ń sa ọmọ kan lásọ tó bá so igi rẹ̀ ṣé mọ̀ ni mi ò láìpẹ́ lè ṣe ìjà rẹ̀ ilé iṣẹ́ ìwà èyí ṣe bí mọ́sálásí la wà yìí. Abẹ́wò wípé ọmọ yóò dáa kẹfẹ́ bó ti rínú ni a fẹ́ gbára wálẹ̀ ní àwa náà mọ̀ pé àwọn àfáà kan níbi tí wọ́n ń sá sí, àwọn òsínú wọn. Àwọn tó sì ń sá káàkiri wọn náà àfáà, àwọn náà mọ̀ pé rí ibú làwọn ń ṣe. Àwọn náà mọ̀ pé àwọn gbọ́dọ̀ kú síbi táwọn ń lọ. Wọ́n bá kú síbẹ̀ àdé kírun sí wọn lá. Wọ́n bá kú síbẹ̀ Ọlọ́run ò ní foríjì.